Ara extension wéré náà ni. So by the time tí Kollington fi máa ṣe album tiẹ̀, orúkọ orin yẹn ti ń jẹ́ Fuji. That was early 70s. Now, by the time táwọn méjèèjì tí wọ́n dẹ̀ wá, ayé ti wá recognize àwọn méjèèjì, àwọn ẹlòmíì náà tí wọ́n tún lọ jí wéré, àwọn náà ti ń jáde. People like Love Aziz Lágége, àwọn náà ti jáde, wọ́n tún gbìyànjú láti ṣe record. That was second Barrister. That was Fatai Adio, who was also one of their contemporaries, táwọn náà tí wọ́n ti ń ṣe record. Now, kí ni ọ̀rọ̀ ìjà yẹn wá ń ràn ìgbà tí Fatai Adio tó ti rí pé Kollington ti align pẹ̀lú Ọmọwúrà, Fatai Adio align pẹ̀lú Olówóyọ̀, but ìyẹn ò tẹ́ Olówóyọ̀ lọ́rùn. Olówóyọ̀ wanted Barrister to be the one. So stylishly, Barrister náà join, because ara theme orin Olówóyọ̀ kan ó wà tí Barrister lò. Ó ní bí Barrister ṣe kọ Coin ẹ̀ nínú ìkan nínú àwọn album wọn.
Coin ẹ̀.
So ibi tí competition wọn tó ti wá ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn, because Fatai Adio also ta sí Kollington pé kí ló kàn ẹ́ nínú ìjà àwọn àgbààgbà.
Ìgbà méjì.
Ìgbà tí Barrister náà máa wá tó máa wá dá sí, tẹ́ fi máa mọ̀ pé ibi tó ń fì sí rèé. Báwo bá tó jà á là, ká má ṣe dájà kùn rárá, ṣe bẹ́ẹ̀ ṣíwájú ló yẹ kí tẹ̀yìn lè wò kó tó di pé tẹ̀yìn lè sáré. Àbórin èébú mò ń kọ́ ni ẹ̀kọ́ lọ́hùn tó gbàdúrà lèmi lórí o, something like that, which was telling Kollington and Fatai Adio pé ṣé ẹ rí mi pé èmi ni leader yín, ṣé ẹ rí pé kèmí bá wọn dá sí kinní yẹn ni. But as at that time, tí Kollington bá dáhùn, ó máa dàbí bàkà pé wọ́n sọ pé kó má jà ń bì kan, ó tún tu ta mọ́ ẹlòmíì. Ṣé you understand? Bàbá yẹn kà mọ́ra, because this was a later confession which I knew all along, but which Kollington never bothered to mention until much, much later. Pé nígbà tó kọ orin, àwọn wò pé kí ni Síkírù ń sọ yìí? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ iṣẹ́ wa, àwọn kan máa sọ pé má gbà fún o, má gbà fún o. So àwọn kan wà lẹ́yìn Kollington, má gbà fún Síkírù o, tó bá ti lọ gbà fún báyìí, tiẹ̀ ta nìyẹn o.
Ẹ̀wọ̀n náà dẹ̀ ni torí.
So nǹkan tó fa, but competition wọn yẹn gangan ló wá help láti solidify Fuji, because everybody was now interested in their controversies.
Because tí competition yóò bá sí, tí kò sí controversy, ó ṣe kí Fuji máa lọ tó.
Kò lè lọ tó, no, kò sí bóyá fẹ́ lọ tó, because competition yẹn ó so èso gan. There were battalions behind Barrister, there were legions behind Kollington, so it helped to create more Fuji groups. It helped to create more Fuji groups.
So ó wá Di ó wá dàbí ọ̀rọ̀ football club síra wọn. Èmi ní Chelsea, èmi ní kinní kan. So gbogbo argument yẹn máa ń jẹ́ kó dùn, so máa ń jẹ́ kó wà robust. Àwọn viewing center máa pawó, àwọn oní bet náà máa jẹ́ tiwọn.
Ó fẹ́ kọjá Èkó táwọn méjèèjì wà, ó ń dé Ìbàdàn. Tíjà yẹn tó lọ tó lọ tó lọ o, ó dé bàbá Dáúdà Àkàrà bá wọn dá sí nínú àkànnà àwọn albums wọn pé kò yẹ ká máa bára wa jà. Níbo la kìyàn dé ohun táwọn máa bára wa jà, kọ́lá ò lè ìjà ó pẹ́.
Ẹ̀yin gan gbogbo wọn lẹ nílẹ̀.
So mọ̀ pé nǹkan tí wọ́n bá ní interest nínú ẹ̀, and you know it is for days like this, it is for days like, because like I said, I didn't design myself to be a musicologist, but God knew what the role I'm going to play in this society ló ṣe tì mí síbẹ̀, because a kàn lè máa sọ kínní yẹn lórí ahọ́n pé lábẹ́ àbá tá a bá lè bring out empirical evidences, it will amount to hearsay or at best expression of emotion.
empirical facts,
Which is what most of our followers do. Àwọn tó bá like Consolid Gbádùn sí, wọ́n máa gbé parí ni. Má ever sọ nǹkan tí wọ́n like nípa Consolid Gbádùn, wọ́n á bá ẹ jà bí kíní. Emotion ni. But ẹni tó bá ní sùúrù á lọ wo facts. You dig out, okay, how did this happen? How did this happen? Kò ní sí controversy ń bẹ̀. So to me o, tí kò bá sí Kollington, Fuji ò lè débi tó dé o. Kò sọgbọ́n tó fẹ́ débẹ̀ o, àfi tó bá yẹ pé Barrister tó ní ẹlòmíì tó bá compete. Competition yẹn, ó ṣe Fuji ní oore gan-an. Ó polarize wọn débi pé ó dé jùjù. Àwọn méjèèjì, oníkálukú wà lọ sásábẹ́ ẹnìkọ̀ọ̀kan tó jẹ́ igi ńlá.
Sunny, Obey.
Kollington sásábẹ́ Sunny, Barrister sásábẹ́ Obey. Samson Ogunlade tó jẹ́ captain band Obey, ó wà lẹ́yìn Kollington. Ṣó tún rí?
Ó tún ti lọ, ó tún lọ yí lẹ́yìn.
Tìámíù tó jó nílùú Sunny, ẹ̀yìn Barrister.
Barrister.
Torí wọ́n ti jọ lájọṣepọ̀ láti bẹ̀rẹ̀.
So tún jẹ́ close end níbẹ̀.
Exactly. So there were forces and counter forces. Their story was the biggest story in the late 70s, which gave Fuji that inroad by early 80s to stand toe to toe with Juju.
Juju.
By early 80s, I can confirm that Fuji was already standing toe to toe with Juju. Juju still had some edge because gbogbo ìgbà tí Chief Commander tí wọ́n ń ṣe àwọn yúngbà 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 àti ológójì ọdún tí mo ti ń bà bọ̀, 1982 to 1986 to 1987, tí Sunny ń ṣe àwọn Sweet Banana, tó ń ṣe Let Them Say, ṣo get?
Bẹ́ẹ̀.
Gbogbo ìrìn àjò jùjú wípé ó ń rọ́wọ́ mú above Fuji kò kọjá 1987 o, kò kọjá 1987, because by 81 tí Barrister ti ṣe ẹ̀ẹ́tẹ́ tí ẹ gbọ́ Amẹ́ríkà tí mo retí ó jọ mí lójú yẹn, Fuji ti wà lókè. By 82 tí Kollington ti ń ṣe "Show me your kókósẹ̀, ọmọ àlè túrọ́sà", Fuji ó ti wà lókè. In fact, maybe I was the first person to the first I don't know how to put it now, like I was the first student to sing Fuji in OAU, because nígbà tá a form Amos Band tí mo sọ yẹn, lẹ́yìn ìgbà tá a kọ high life tán, tá a kọ ìgbà tá a kọ àwo tán, èmi wá kọ Fuji. There is one colleague of mine, Fatai Adiye Lọ́jà, who was in dramatic arts, òun ló lu talking drum fún mi. Mo dẹ̀ mọ̀ pé lára orin tí mo kọ ní ọdún yẹn was "Show Me Your Kókósẹ̀" àti àwọn early Barrister, bí sinmi láì rábànà Ọlọ́run ọba, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba sáàtì mi o, kí n tó máa ṣeré mi, Àyìndé ọmọ Agbájé lọ́lá, mo ṣe bá wọn tó ń bọ̀ lẹ́yìn mi àtàwọn tayọyẹ dédé, mo ṣe bàbá wọn tó jù mí lọ pé kò ló bá ti jù bá ilẹ̀, ilẹ̀ á sì lanu fún mi. Àwọn orin tó ń trend fún wọn gbà yẹn mo kọ́. So these are facts. By 1987, Fuji was ready to knock Juju off because 1986 tí Kollington lọ America ló release American Yankee. American Yankee was a hit. Mo dúpẹ́ mo jí sáyé o, mo dúpẹ́ mo jí sáyé. Láti bẹ̀rẹ̀ báyìí, fire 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 ni títí tó fi kọ fire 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 gbẹjọ́.
Wọ́n lè continue trend yẹn.
Trend.
Pẹ̀lú rọ́pọ̀pọ̀ ojú yóyó gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
O ti get. By 87, Barrister ti ṣe Barry Wonder, sallallahu alayhi ta'ala wa sala, tó kó trumpet bolẹ̀. By 88, it was Barry at 40. Tell me.
Another hit.
Tell me. The saving grace didn't come until I think 89.
With Shina Peters.
With Shina Peters.
Àwọn náà dẹ̀ ní láti lọ mú nǹkan
Ó lọ sí Fuji ni. Ó sọ pé gbogbo àwọn percussion tí Barrister kó bo kínní yẹn, tó ń bá lè integrate ẹ̀ mọ́ irú jù táwọn play.
And do you know that there is still controversy about this Afro Juju thing too? Some people still claim that pé Dayo Kujore ló yẹ kó jẹ́.
Bẹ́ẹ̀ni, mo ti sọ so many times, àwọn kan ní kí n gbẹ́nu sàn, but èmi náà ní àwọn, but mo mọ̀ pé a máa tún ṣiṣẹ́ débẹ̀, because nǹkan tèmi gbọ́ ni pé Dayo Kujore ti record kìíní ẹ̀. Bí mo ṣe gbọ́, mo ti gbọ́ lọ́nà mẹ́ta from three different sources. Dayo Kujore ti record that fast tempo pẹ̀lú gbogbo àwọn percussion. Wọ́n ní out of ìdùnnú wípé àmọ́ record kìíní kí wọ́n lọ play ẹ̀ fáwọn èèyàn, wọ́n á lọ play ẹ̀ ní ilé ọtí kan fún Samson Ogunlade bí bẹ́ẹ̀ ni tape yẹn ti sọnù tí wọn ò rí. In fact, wọ́n sọ débi pé lára orin Dayo Kujore wà nínú Ace.
Yes.
Ẹ̀yin baby, ẹ̀yin sweetie, baby, baby. So, but ẹ ṣáàjà máa káwọn.
So that's why I always say that pé a ní láti máa jìjàdù who created.
But sir, ẹ mo fẹ́ béèrè nǹkan kan. Is it correct for me to say that torí pé Fuji was born out of Sakara, Were, it's not
Born out of were first.
Were first?
Yes.
Not Sakara.
They were influenced when they wanted to turn professional. They became influenced by Sakara.
By Sakara, okay.
Because eléyìí táwọn kọ́kọ́ fi pawọ́ tó ń ṣe fújà, tó ń ṣe fújì, tó ń ṣe fàájì yẹn kò fly. Wọ́n láti kọ nǹkan tí àwọn èèyàn ń gbọ́. Nǹkan táwọn èèyàn ń gbọ́ ń gbà yẹn wọ̀ Sakara and Àpàlà. So wọ́n láti align pẹ̀lú wọn. Ẹni tí ò mọ gòjé play, ó lọ kọ́ gòjé. Sàgá Ọláìgbadé, ó lọ kọ́ gòjé, òun náà play gòjé tó fi ń play sakara ẹ̀. Same thing pẹ̀lú Kasali Jolly Lawa, wọ́n kọ́ gòjé tó fi ń play sakara wọn. Sakara náà dẹ̀ ni main ingredient ti wéré. Sakara ni wọ́n ń lù sí wéré, kì í ṣe gángan like per se, although Tiamiu gángan làwọn lù, but sakara, because sakara wà cheaper, it was more prevalent in Lagos.
So at a point, Alhaji Barrister ló Mouth organ.
mouth organ. Yes.
Then Alhaji Kollington ló Okay.
Recorder.
Then kini papun.
Vendors horn.